Mà ṣe o, alága ẹgbẹ́ òṣèlú APC Ọ̀yọ́ jáde láyé. Inú ọ̀fọ̀ làwọn olóṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ wà báyìí, pàápàá àwọn ọmọ ẹgbẹ́ olóṣèlú onígbàálẹ̀ ìyẹn All Progressives Congress (APC) wà báyìí pẹ̀lú bí alága ẹgbẹ́ òṣèlú náà, Ọ̀nàrẹ́bù Isiaq Ọmọdéwu, ṣe jáde láyé. Wọ́n ló pẹ́ tí àìlera tó fa sábàbí ikú ẹ̀ yìí ti ń ṣe é, bó tilẹ̀ jẹ́ pé kò tí ì sẹ́ni tó mọ irú àìsàn náà gan-an títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, látinú oṣù kọkànlá ọdún tó kọjá 2023 ló ti lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bó tilẹ̀ jẹ́ pé ọmọ orílẹ̀‐èdè méjì lálága ẹgbẹ́ APC yìí, bó ṣe jẹ́ ọmọ Nàìjíríà ló tún jẹ́ ọmọ orílẹ̀‐èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n lílọ tó lọ síbẹ̀ lọ́tẹ̀ yìí kì í ṣe nítorí ohun méjì bí kò ṣe nítorí àìyá ara rẹ̀. Ó lọ síbẹ̀ láti lọ́ọ́ gba ìtọ́jú tó yè kooro ni. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó jẹ́ pé àìsàn lásán la rí wò, ẹnìkankan kò rí tọlọ́jọ́ ṣe. Àwọn dókítà tó ń tọ́jú ẹ̀ níléèwòsàn lọ́hùn-ún ló padà túfọ̀ ikú ẹ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2024 tá a wà yìí. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olóṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ títí dórí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú mi-ín àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá ni wọ́n ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn ẹbí olóògbé náà àti ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.